Gbọ́ ètò náà máa ti dé. Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye. Ẹ wá gbọ́ ètò náà máa ti dé. Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye. Láàrin lọ́kọ láyà lètò yìí wà fún, kó má bàa bàjẹ́. We talk about family issues. We talk about relationship issues. Wọ́n fẹ́ ní Yorùbá yé fẹ́ láfi gbẹ́tò yìí kalẹ̀. Princess Ọdúnládé Àníkẹ́ Ọlọ́run fi rán. Ẹni tó ń sọ ń ta fẹ́ lọ́kàn wá. Ṣóhun màá lọ́lọ́run fi rán. Princess Ọdúnládé Àníkẹ́ Ọlọ́run fi rán. Family issue, ẹja gbọ́, ká lè dá sí kó bá lè lójú. Family issue, ẹja gbọ́, ká lè dá sí kó bá lè lójú. Ètò yìí ló yẹ kẹ́ máa gbọ́. Ètò yìí ló yẹ ká gbọ́. Ẹ sọ fọ́nra lẹ́yìn, ẹ sọ fọ́nra òde. Princess Martine o, Ọdúnládé Àníkẹ́ lọ́gà.
My sister Títílọpẹ́ Abíọ́dún, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ wá gbọ́ ètò náà máa ti dé. Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye. Ẹ wá gbọ́ ètò náà máa ti dé. Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye. Lórí lọ́kọ láyà lètò yìí wà fún, kó má bàa Talk about family issue.
Ẹ káàbọ̀ sórí ètò.
We talk about relationship issue. Wọ́n fẹ́ ní Yorùbá yé fẹ́ láfi gbẹ́tò yìí kalẹ̀. Princess Ọdúnládé Àníkẹ́ Ọlọ́run fi rán. Báwo lẹ ṣe fẹ́ sí ìtàní fún yín? Lọ́tún lọ́tún lọ́jọ́ ń yọ. Lọ́tún lọ́tún lèwe ajílẹ̀gẹ̀dẹ̀ yọ. Lọ́tún lọ́tún níṣẹ́gun yọ. Lọ́tún ọ̀ra látúngbélé. Tànà òjò tèmi o. Tèmi òjò tànà o. Àpèrè má máa pè tíṣẹ́. Àpèrè má máa pè tànà o. Ah, ètò yìí ga. A wà lórí YouTube.
Thank you.
Princess Ọdúnládé.
Mo ṣáà rí i pé èèyàn kan ń wò mí and the person is Sister Títílọpẹ́ Abíọ́dún.
Special program Mayanki Wife. Hey, Princess Ọdúnládé Àníkẹ́, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ẹ wá gbọ́.
Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye. Ẹ wá gbọ́ ètò náà máa ti dé.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Mo kí gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi wípé ẹ kújọ́ mẹ́ta o. My sister Àrínọlá Ọmọ Pupa, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ ó tó ọjọ́ mẹ́ta. Ṣàlàáfíà ni gbogbo wa wà? Ilé ńkọ́? Ọ̀dẹ̀ ò dàbí? Èmi àti yín nínú ayọ̀ àti àlàáfíà òun la máa pàdé lóòrèkóòrè lọ́jọ́kọ́jọ́ tá a bá rí ara wa. Ẹ má bínú wípé ẹ̀mí ẹ fi bẹ́ẹ̀ máa rí mi ní online. Tí iṣẹ́ bá ti gbomi mu báyẹn, a máa ń gbé online tì ní, nítorí wípé there is still life after Facebook. Yes, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i, ẹ káàbọ̀ sórí ètò. Tẹ́ bá wo topic tí mo mú wá síta lónìí, àwa obìnrin òun ni ó bá wí jù, ṣùgbọ́n àwọn ọkùnrin tó bá wò ó náà á ran àti ọkùnrin àtobìnrin, á ran gbogbo wa lọ́wọ́ láti ṣe àtúnṣe lórí àwọn nǹkan tá a ti ṣe sẹ́yìn tàbí nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ jẹ́ wípé a nílò ká checkmate ara wa dáadáa. A nílò ká máa gbé ara wa yẹ̀wò from time to time. Bible gan sọ wípé ẹni tó bá dúró gan, kó kíyèsára wípé kó má bàa ṣubú. Tẹ́ bá wo topic yẹn, mo ní wípé àṣìṣe tí àwa obìnrin máa ń ṣe, a lot of àwa obìnrin tó jẹ́ wípé a di single mother lénìí, ó ṣeé ṣe kó jẹ́ wípé it's as a result of àwọn nǹkan kan tó yẹ ká bójútó tá a bójútó tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn nǹkan tí a fi ọwọ́ yẹpẹrẹ mú, àwọn nǹkan tá a kà kún, tá a mọ̀ wípé àlàbọ̀run ẹ̀ ó lè padà di ẹ̀wù mọ́ wa lọ́wọ́.
Bóyá nǹkan tó fà á nìyẹn tá a fi wà nírú condition tá a wà yìí. Kí ni àwọn àṣìṣe yẹn? Gbogbo nǹkan tí mo fẹ́ lò lórí show yìí kò ní pẹ́, ṣùgbọ́n màá fa kò mú òkun nǹkan tí mo fẹ́ sọ, màá fà á yọ fún wa. Àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti wípé ìgbà tá a ti bẹ̀rẹ̀, tá a fẹ́ bẹ̀rẹ̀ sí, tá a ti wà lọ́nà gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà fún ọkùnrin tàbí fún ọkọ wa, àtìgbà tá a ti wà gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà, kí làwọn nǹkan tó yẹ ká kọbi ara sí tá a kọbi ara sí, tó jẹ́ wípé a kàn wò pé kò matter, kò matter? Ṣe mọ̀ wọ́n ní kò tó nǹkan, kò tó nǹkan. Ẹlòmíì á sọ pé okùn ṣòkòtò matter, títí tí ṣòkòtò á fi jábọ́ nídìí wọn, wọn ò ní kọbi ara sí náà ni. Number one, Ọlọ́run mọ bó ṣe dá ọkùnrin àti obìnrin, and that is the reason why ẹ máa rí wípé in a particular family, tí obìnrin bá jẹ́ ẹni tó tutù, ọkùnrin gbọ́dọ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé òun ò tutù jù, because tí ìyá àti bàbá bá tutù, ó ṣeé ṣe kí ayé ọmọ tó bá ti irú product bẹ́ẹ̀ jáde, ó ṣeé ṣe kí irú ayé ọmọ bẹ́ẹ̀ kó má nítumọ̀, nítorí wípé ká fi ọwọ́ yẹpẹrẹ mú nǹkan gbà míì, ó máa ń ba nǹkan jẹ́. Now, àṣìṣe, the first àṣìṣe tí mo fẹ́ mú ẹnu bà ní wípé ìmíì nínú wa, a ti mọ irú ọkùnrin tá a fẹ́ fẹ́, a ti rí àwọn ìwà kan lọ́wọ́ ẹ̀ tá a rí wípé ìwà yìí kò tẹ́ wa lọ́rùn, but torí wípé bóyá as at that time, ọkùnrin yẹn ló dàbí messiah nínú ayé wa, ọkùnrin yẹn la rí as a crying shoulder. Bóyá inú ilé tá a ti wá, bóyá kò fi bẹ́ẹ̀ sí ìrẹ́pọ̀ láàrin bàbá àti ìyá, bóyá kò fi bẹ́ẹ̀ sí ìrẹ́pọ̀ láàrin ẹ̀gbọ́n àti àwọn àbúrò, bóyá that particular woman, bóyá inú ilé tó ti jáde, bóyá inú ilé tó ti máa ń bully èèyàn ló ti jáde wá, tó wá jàjà rí ọkùnrin kan níta tó ń kẹ lójú, tó ń kẹ nímú bọ̀. Kíkẹ́ tó ń kẹ lójú yìí náà, kíkẹ́ yẹn wá dàbí ìgbà pé èèyàn ń fúnyàn ní, àbí ìgbà téèyàn bá ń fún, báwo ni kí n ṣe put ẹ̀? Ok, èèyàn ń fúnyàn lóúnjẹ, ó tún wá ń fi oògùn ìyàgbẹ́ sí i. Òun ni irú ìkẹ́ míì tí obìnrin míì tó máa ń rí lọ́dọ̀ ọkùnrin gbà míì. What do I mean wípé kéèyàn máa kẹ́yàn kó dẹ̀ tún máa fi oògùn ìyàgbẹ́ sí i? Ẹ rí wípé àwọn ọkùnrin kan, they are very caring, kò sí doubt ńbẹ̀, but they are bullies. Wọ́n mọ bó ṣe ń na obìnrin tí ayé obìnrin yẹn gan máa ta pátápátá, tí obìnrin yẹn gan tá mọ̀ wípé òun ti ṣe ayé wá. But torí wípé àwọn obìnrin yìí, wọ́n ti rí àwọn ọkùnrin yìí as a crying shoulder, wọn care nípa nínà tó ń nà wọ́n as at that time. Wọ́n lè máa wò wípé tá a bá ti fẹ́ra wa tán, màá understand ìwà ẹ̀, màá mọ nǹkan tó fẹ́, màá mọ nǹkan tí ò fẹ́, jẹ́ kí n fara dà á. Bóyá tí a bá ti bímọ tán, bóyá ọkùnrin yẹn, bóyá ó máa calm down. One of the greatest àṣìṣe tí àwa obìnrin tá máa ń ṣe nìyí, especially àwọn obìnrin tó jẹ́ wípé wọ́n wá padà di single mother lénìí. Nǹkan tó yẹ kán ti kọ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, nígbà tí wọ́n ti ń date that particular man, tó mọ̀ wípé man yìí o kò mọ bó ṣe ń pet èèyàn, bó ṣe ń fi ìfẹ́ bá obìnrin sọ̀rọ̀ pọ̀, àfi nínà. But torí wípé obìnrin yẹn rí wípé inú ilé gan tí òun ti wá, inú ilé yẹn gan ò dùn, inú ilé yẹn gan ò settle, so ó sì rí bí ọ̀dọ̀ ọkùnrin yẹn gẹ́gẹ́ bí ibi tó ṣe farapamọ́ sí. Á wá endure ẹ̀ with the hope wípé tóun bá fẹ́, òun á máa satisfy ẹ̀, tí satisfaction yẹn tó dẹ̀ lè má padà jáde. Ṣẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ ìgbéyàwó kò ń ṣe nǹkan téèyàn máa ń rush wọnú ẹ̀. Téèyàn bá ti rush wọnú ẹ̀, wàá tún sá jáde padà, nítorí wípé in fact it's easy to rush in, but coming out of it, ó máa ń lágbára. Why tí coming out of it tó fi máa ń lágbára ni wípé ọmọ á ti wà involve. Èèyàn ò ní fẹ́ fi ọmọ èèyàn sílẹ̀, èèyàn ò dẹ̀ ní fẹ́ kóun di single mother lójijì.
Èèyàn á sì máa endure ẹ̀ wípé ó máa dáa, ó máa dáa, ó máa dáa. Téèyàn bá tiẹ̀ tún wá jẹ́ wípé inú ilé téèyàn tún wá wà, tó bá jẹ́ pé àwọn tó believe too much nínú wípé gbogbo nǹkan tó bá ti ṣèyàn, ká máa gbàdúrà, wàá máa sọ pé wàá máa fàdúrà tí wàá máa fàdúrà tí títí tí a fi bọ́ sórí, tí kinní yẹn ò wá ní ní àtúnṣe. That is one of the àṣìṣe tá a máa ń ṣe. Àṣìṣe míì tí mo tún rí tí àwa obìnrin tún máa ń ṣe ni wípé a kì í lè sọ̀rọ̀ tí nǹkan bá ń ṣe wá fún ọkọ wa. Obìnrin míì wà tó jẹ́ wípé ọkọ tó fẹ́, ẹ̀rù jẹ̀jẹ̀ lọ́kọ yẹn. Obìnrin míì máa ń prefer wípé kọ́kọ òun má tiẹ̀ sí ńlé, kọ́kọ òun kó jáde lọ. Time tọkọ ò bá ti sílé ló máa ní peace of mind. Time tọkọ ò bá ti sí l'around, ìgbà yẹn ló máa ń ríra ẹ̀ bí obìnrin. But tọkọ bá ti wà nulẹ̀, ó máa ń wà nulẹ̀ pẹ̀lú ìbẹ̀rù bójó ní. Kò ní lè express mind ẹ̀, kò ní lè sọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí, torí wípé kò mọ èsì tó máa bá lẹ́nu ọkọ yẹn. A wá ṣe kí ni? A wá ṣe pọ́lọ́rú, a wá máa gbégbé ẹrú ní ibi tó yẹ kó ti lómìnira. Let me tell you why I'm bringing this topic. There is this sister tí wọ́n wá sí inbox mi lánàá. Arábìnrin yìí, nígbà tí ó fẹ́ ọkọ, tí sister yìí tí wọ́n lọ́kọ, sister yẹn jẹ́ èèyàn kan tó jẹ́ pé even from the way she's talking to me, mo rí wípé she's somebody tí ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, kò lè sọ ọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, because the story tó ń sọ gan, ẹ mọ àwọn tó máa tójọ́ tó jẹ́ pé bí ìgbà téèyàn ní wọ́n lára láti pour out to mind. She's that kind of person. Ìgbà tí wọ́n ń kọ̀ tí ọkọ, wọ́n sọ wípé ọkọ àwọn jẹ́yàn kan tó máa ń tètè wà aggressive. So ọkọ yìí dẹ̀ ní tó bá ti sọ nǹkan fún ẹ, just accept it, má lọ́ọ̀yà ẹ̀, má béèrè reason tó fi fẹ́ kó ṣe nǹkan bóun ṣe fẹ́ kó ṣe. Ọkọ tí sister yìí fẹ́ is the kind of husband tó jẹ́ pé tó bá ti sọ pé go, o gbọ́dọ̀ go. Tó bá sọ wípé gba left, o gbọ́dọ̀ gba left. Tó bá sọ fún ẹ wípé ọ̀nà ibi tó mórílẹ̀ yẹn, mo fẹ́ kó padà immediately, tó o bá ti padà immediately, ìgbájú ìgbárùn ló máa tẹ̀yìn ẹ̀ jáde. Each time tó bá dẹ̀ ti wá ṣẹlẹ̀, tí ọkọ bá ti wá nà wọ́n, ọkọ náà wá realize wípé, "Ah ah, but why tó ń fi na ìyàwó òun?" Á tún wá bẹ arábìnrin yẹn. My sister Modúpẹ́ọlá Olúwatóyìn Ajẹnifújà, welcome on board. I celebrated your birthday, but it was late. That was lórí platform gangan, so I'm sorry about that. You will celebrate many more birthday in the land of the living next year. God will perfect before next year. God will perfect everything that concerns you. Your new age is blessed. God bless you, my sister. So sister yìí, wọ́n ní after tí ọkọ bá ti wá na àwọn tán, ọkọ yẹn á tún wá realize wípé why tó ń fi nà ìyàwó òun gan, nǹkan tó ń nà lé lórí yẹn gan kò tó nǹkan. Wọ́n ní tó bá ti bẹ àwọn, àwọn náà á tún wá bẹ́ẹ̀. Sister Ìbíkúnlé Ọmọlára gbé tí ẹ káàbọ̀. Ọkọ á wá bẹ̀ wọ́n, àwọn náà tún wá bẹ̀ ọkọ pé, "Ìwọ náà má bínú, bóyá torí pé o sọ fún mi pé kí n padà tí mi tètè padà immediately, bóyá torí ẹ̀ ló ṣe nà mí." So wọ́n ní along that line, gbogbo nǹkan táwọn wá ń rò ní wípé ẹ tán bá tiẹ̀ báyàn sọ̀rọ̀ náà lọ́wọ́ kan, ṣé kò yẹ káwọn náà gbọ́ ni? Pé àwọn náà tún wá ń blame ara wọn pé ká ní immediately tó ti ní padà ń bẹ̀ làwọn náà ti padà, ó possible kó má yọrí sí ìgbájú fáwọn. Kí ló tún wá ṣẹlẹ̀ ní wípé ọkọ tún wá ṣe òfin nínú ilé. Wọ́n ní nínú ilé àwọn, ó ní rules and regulation tí ọkọ àwọn set fáwọn after táwọn ṣègbéyàwó, táwọn bí ọmọ tán. Ọkọ wá set rules nígbà tí ìyá ti bá wọn take care àkọ́bí, tí ìyá ti padà lọ sí ìlú wọn. Ọkọ yẹn wá sọ wípé láti sìn lọ o, mi ì fẹ́ rí ẹbí ẹ àti ẹbí mi àti ẹbí ẹ, wọn wà welcome nínú ilé yìí. Mi ì fẹ́ rí anybody, a nídìí family kankan nínú ẹbí yìí. Èmi àti ẹnìkan la máa jẹ́ family ara wa. Àwa méjèèjì nìkan lọ̀rẹ́ ara wa.
A nídìí family kankan. Wọ́n ní meanwhile, as at that time, ọkọ àwọn àti àwọn siblings ẹ̀, wọn wà in good time, wọ́n máa ń jà. But àwọn ń tà wọn, àwọn rí àwọn family àwọn bíi àwọn tó jẹ́ bíi ẹ̀gbọ́n fáwọn, àwọn àbúrò àwọn, àwọn làwọn fi ṣọ̀rẹ́. But ọkọ ti wá set standard báyìí: yes, me and my wife only. Òfin tí ọkọ set nìyẹn. Àwọn ọmọ wọn náà dẹ̀ ní wọn ò ní ní oore ọ̀fẹ́ láti lọ sọ pé bóyá àwọn ń lọ rí grandpa kan, àwọn ń lọ rí grandma kan. They just want to be friends to themselves alone. Ó wá ṣẹlẹ̀ wípé màmá ṣe mọ̀ pé àwọn ìyá wa, wọ́n máa ń like kán máa yẹ àwọn ọmọ wọn wò wípé, à ká tiẹ̀ wo bó ṣe ń lọ sí, bó ṣe ń ṣe nǹkan kan. Wọ́n láwọn wá pe màmá àwọn wípé, "Ah, màmí o, ẹ ní lè máa wá wò mí o, èmi ni mo máa máa wá." Màmá àwọn ò dẹ̀ wá count it as something that is serious anyway. Màmá yẹn kàn wò wípé, "Ah, ok, bóyá kí n wá, bóyá kí wọn náà dẹ̀ wá, it's okay like that." Ó wá di ọjọ́ kan, and again, tí bóyá màmá wọn, ẹ̀gbọ́n àbí àbúrò tán bá pè wọ́n, wọ́n ní ọkọ yẹn máa máa pariwo lórí fóònù. Táwọn bá ti lè gbé call yẹn, ọkọ máa máa pariwo ní, "Kí ni gbogbo eléyìí? Ṣé àwọn family ẹ, ṣé wọn lè dúró sáàyè ara wọn ni? Must they be calling you all the time? Kí ni nǹkan tí wọ́n ń try láti ṣe? Ṣé wọ́n fẹ́ máa monitor ilé fún mi ni? Ṣé wọ́n fẹ́ máa?" Wọ́n láwọn dẹ̀ ní no o, báwọn ṣe máa ń béèrè ara àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nìyẹn. Wọ́n ní ọkọ ṣáà sọ pé no, a nídìí family kankan. Ìgbà tó bá ti ń pick call wọn sì náà máa máa kọ́ ẹ ní nǹkan tí ò yẹ kí wọ́n kọ́ ẹ. Wọ́n ní tí màmá àwọn bá ń pe àwọn báyìí, bí fóònù àwọn ṣe máa máa ring táwọn máa máa wò ní, àwọn ò tẹ́rù ẹni tó ń gbé call, àfi táwọn bá wá jáde, táwọn bá lọ bíṣẹ́, àbí tí ọkọ ò bá sí nínú ilé. That is the only time táwọn lóore ọ̀fẹ́ láti gbé call. Wọ́n ní kò wá fi ṣèkà o, even his own family gangan gangan gangan, àwọn ò láǹfààní láti pe ìyá ọkọ àwọn, àwọn ò láǹfààní láti pe ẹ̀gbọ́n ọkọ tàbí àbúrò ọkọ, just àwọn méjèèjì nìkan àti ọmọ kan tí wọ́n bí. Ó wá ṣẹlẹ̀ wípé àwọn wá pe màmá ọkọ àwọn, àwọn wá ṣàlàyé gbogbo nǹkan tí àwọn experience. Wọ́n ní màmá ọkọ àwọn wá sọ pé, "Ṣé wo ò mọ ìwà ọkọ tó fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé nínú ilé gan ṣe ló máa ń daddy fúnra ẹ̀, kò kí ń ta sí anybody, pé ọkọ àwọn máa ń ṣe bíi sadist ni, pé and that is the reason why ọjọ́ tó sọ wípé òun fẹ́ marry, wọ́n ní màmá ọkọ sọ categorically wípé inú àwọn dùn wípé at least àti ẹ̀ máa kó wàhálà ẹ̀ lọ, pé because àti ẹ̀gbọ́n àti àbúrò, gbogbo wọn ló máa ń bá jà. Dèjì Gíwá, ẹ kalẹ́. Pé àtẹ̀gbọ́n ẹ̀ o, àtàbúrò lọ́kọ àwọn máa ń bá jà. So it was a kind of relief nígbà tó sọ pé òun ti marry, kó ní kálukú kó wà láàyè ara ẹ̀. Wọ́n láwọn wá béèrè lọ́wọ́ ìyá ọkọ àwọn wípé kí wá ní káwọn ṣe báyìí. Wọ́n ní ìyá ọkọ àwọn sọ pé the best thing fún ẹni wípé òfin tó bá ti pa fún ẹ, ṣàrọra follow ẹ̀. Wọ́n ní ìyá ọkọ wá béèrè lọ́wọ́ àwọn pé ṣáwọn ṣáà ń lọ yọjú sáwọn èèyàn àwọn. Wọ́n láwọn sọ pé, à ara nǹkan táwọn fi pè yín náà nìyẹn, mummy. Kò jẹ́ kí n lọ sílé wa, kò jẹ́ kí màmá mi wá, kò jẹ́ káwọn àbúrò mi wá kí mi. Wọ́n ní ìyá ọkọ àwọn sọ pé wàá máa fara dá ní o, nítorí wípé that is the kind of man tó fẹ́. Mo wá béèrè question kan lọ́wọ́ àǹtí yìí. Mo wá ní, okay, nígbà tẹ́ ẹ jọ ń date ńgbà yẹn, ṣé ẹ sọ fún ọkọ yín pé ẹ ní family ni, àbẹ́yìn àtàwọn family yín ẹ̀ sí in good term? Wọ́n ló mọ̀ páwọn ní family. Wọ́n ní but nígbà yẹn náà, látìgbà táwọn ti ń date, ló máa máa sọ fáwọn wípé, why is it that gbogbo ìgbà làwọn èèyàn ẹ lẹ́ máa máa wà lórí fóònù, lẹ́ máa máa sọ̀rọ̀? Wọ́n láwọn kàn count ẹ̀ bí eré ọmọdé, àwọn ò kọ bí ara sí. Àwọn rò wípé ẹ̀ ṣèbí táwọn bá kúkú ti marry, gbogbo attention tó bá fẹ́, àwọn á máa fún un, kò ní sí divided attention mọ́ níbẹ̀. Eléyìí tó tún wá burú jù tí ọkọ tún wá ń ṣe ni wípé Tí dust lásán, dust kékeré báyìí tó bá wà ní orí ibi tí wọ́n gbé tẹlifíṣàn sí, as in bóyá ọmọ wọn tí wọ́n bí gan tó bá kàn rọra mú bóyá bíi powder, bóyá powder or anything bíi stain tó bá wà ní orí table, wọ́n ní ìgbájú lọ́kọ àwọn máa gbá àwọn. Wọ́n ní á tún na ọmọ gan. The way tó dẹ̀ ṣe máa na ọmọ, wọ́n ní kò sí abiyamọ tára ẹ̀ máa tára ẹ̀ ò ní tí èèyàn ò ní gbarata. Àwọn wá jókòó, àwọn wá bẹ̀rẹ̀ sí wò wípé, ṣé ọkùnrin táwọn dẹ̀ fẹ́ náà ní, ṣé bó ṣe ń ṣe náà ní látìgbà yẹn? Mo wá bi wọ́n pé ṣé bó ṣe ń ṣe nìyẹn? Wọ́n ní ẹ bó ṣe ń ṣe náà nìyẹn, but àwọn ò tiẹ̀ rí yẹn rò. Àwọn rò pé ẹ bóyá ó ní bad time níbi iṣẹ́ láwọn àkókò yẹn, àbí bóyá ó kàn transfer aggression. Àwọn ò mọ̀ wípé that is his usual habit. Now, Sister Bámigbóyè, how are you? Ṣá báwo lára yín? Ẹ pẹ̀lẹ́. Pé nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń sìn ni wípé inú ilé ti wá sú sister yìí. Wọ́n ní àwọn ti ní high blood pressure to the extent doctor láti máa béèrè lọ́wọ́ àwọn wípé kí làwọn ń rò, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn. Wọ́n ní ní 2 weeks ago, wọ́n láwọn ń gbé ọmọ, àwọn ń gbé ọmọ lọ sí school. Àwọn fẹ́ lọ drop ọmọ àwọn ní school. Ọmọ táwọn fẹ́ lọ drop ní school yìí, àwọn dé iwájú school níbi tí àwọn ti fẹ́ já ọmọ, àwọn ò rántí. Àwọn rò pé àwọn ti já ọmọ àwọn sí school. Àwọn dẹ̀ tún wá padà lọ sílé. Wọn ò mọ̀ wípé ọmọ wà nínú mọ́tò títí tí wọ́n fi dénú lé. Gbogbo ọkàn àwọn ni wípé àwọn ti já ọmọ yẹn ní school, ọmọ dẹ̀ ṣì wà nínú mọ́tò. Ìgbà táwọn dẹ̀ délé, àwọn kàn fa báàgì àwọn làwọn wọnú ilé lọ. Ìgbà táwọn wà nínú ilé, ibẹ̀ ni class teacher ti wá pe àwọn wípé, "Ah, mummy lágbájá, kí ló ṣẹlẹ̀? A rí ọmọ yín, ẹ wá drop ọmọ ní school. Ṣé ẹ travel ni?" Wọ́n láwọn wá ní, "Ọmọ wo?" Now, distance tí arábìnrin yìí tó fi drop ọmọ sínú mọ́tò is over an hour. Ọmọ wà nínú mọ́tò, ìyá ti wọnú ilé lọ, ó ti wà lórí ìrònú. Fóònù class teacher ló wá ta àǹtí yìí ní olóbó. Wọ́n ní fóònù tó ring làwọn gear up, làwọn gbé call. Ní class teacher ọmọ wa ń béèrè wípé, "Madam, kí ló dé tẹ̀ wá drop ọmọ yín ní school?" Àwọn tí wọ́n ń bá class teacher argue wípé, "Ah ah, kí lẹ mean? Àwọn gbé ọmọ àwọn wá sí school láàárọ̀ yìí náà." Meanwhile, ìkan nínú àwọn teacher ó rí mọ́tò woman yẹn. Ìyẹn sọ fún class teacher ẹ̀ pé, "Ah, but wọ́n gbé ọmọ wá." They just want to call for confirmation kó má jẹ́ wípé nǹkan kan ti ṣẹlẹ̀. Wọ́n láwọn wá ń dá class teacher lóhùn wípé àwọn gbé ọmọ àwọn wá sí school. In fact, àwọn rí àǹtí lágbájá gan, àwọn pàdé àǹtí, àwọn rí àǹtí lágbájá ní ẹnu gate. Ibẹ̀ náà ti ní àwọn wá jáde kúrò nínú ilé. Lo and behold, ọmọ wà nínú mọ́tò, ọmọ gan ti sùn sínú mọ́tò. The only thing tí wọ́n sọ pé ó save ọmọ yẹn òun ni wípé window iwájú, níbi tí ẹ̀gbẹ́ ibi tí driver ń jókòó sí, window yẹn wà ní wọn wind it up. Ọmọ dẹ̀ ti sùn lọ sínú mọ́tò. Woman yìí dẹ̀ ti gbàgbé ara ẹ̀ lọ sínú ilé lórí kíni? Ọ̀rọ̀ ọkọ, ìdààmú ọkọ tó kó lé àyà ara ẹ̀. Àwọn signals tó ti rí kó tó marry tó ignore, tó ń wò wípé bóyá torí pé àwọn ò tí ì gbéra wọn sílé ló fa gbogbo kinní yẹn. I was just, mo kàn ń wonder ni, kéèyàn gbé odidi ọmọ kó o dẹ̀ gbàgbé ọmọ sínú mọ́tò. What if tó bá jẹ́ wípé kò sí window kankan tó wà open? Bọ́mọ yẹn á ṣe suffocate tó tí ọ̀tá ọmọ ọlọ́mọ máa kú sínú mọ́tò nìyẹn. Wọ́n á wá máa béèrè wípé báwo lọmọ ṣe kú. Wọ́n á sọ pé àbóyá àsìkò Ọlọ́run ló tó. Wọ́n nímọ̀ wípé Ọmọ suffocate sínú mọ́tò kú ni. Sister yìí ní ibẹ̀ làwọn ti wá rí ọmọ. The little girl was sleeping inside the car. Ọmọ ti sùn lọ. Bóyá ọmọ gan tiẹ̀ ti pariwo tí wọn ò gbọ́, tó ti rọra gbà tó sú ọmọ lọmọ sùn sínú mọ́tò. Wọ́n láwọn ṣẹ̀ wá pé class teacher padà wípé kán má bínú, àwọn máa máa explain nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Wọ́n ní, "Princess," wọ́n ní, "kí ni mo irú explanation wo ni mo fẹ́ sọ? Ṣé wọn ò ní gbé àwọn lọ síbi tí ò yẹ kán gbé àwọn lọ nígbà tán bá rí wípé àwọn ò lè bójútó ọmọ àwọn mọ́?" She no longer pay attention to ọmọ mọ́. Nítorí kíni? Nítorí wàhálà ọkọ, kó pariwo, kí gbogbo ara wọn kó sọ ṣẹ́ sílẹ̀. Wọ́n ní several times ọbẹ̀ ti jóná lórí cooker. Ìgbà táwọn bá gbóòórùn làwọn máa rí wípé àwọn máa ń dáná lọ́wọ́ ní ibi iṣẹ́. Ní ibi iṣẹ́, this lady, she's a class teacher. Ó ti bà record. Wọ́n ní mistakes pọ̀ lórí recording nǹkan táwọn ṣe ní school. They now gave her, wọ́n wá fún àǹtí yìí, wọ́n ní wọ́n fáwọn ní leave oṣù kan pé káwọn lọ sílé, káwọn lọ sort ara wọn out. Mo wá béèrè question kan lọ́wọ́ wọn wípé pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń pass through yìí, kí ni nǹkan tí ọkọ yín wá ń ṣe sí i? Wọ́n ní instead tí ọkọ fi máa sympathize, wọ́n ní ọkọ àwọn kò sí nǹkan kan tó ṣe ní ju wípé ó kàn tún ń bú àwọn, ń sọ fáwọn wípé àwọn ti dìdìrìn jù, àwọn ti dense jù, àwọn ti pé irú ìfẹ́ òṣì wo nìyẹn, pé ó ti páwọn ti nífẹ̀ẹ́ òun jù, pé tí obìnrin bá ti nífẹ̀ẹ́ ọkùnrin jù, ṣe ló máa ń di dìdìrìn. Wọ́n ní nǹkan tí ọkọ àwọn ń sọ fáwọn nìyẹn. Àwọn wá wò ó wípé ṣé kìí ṣe pé dìdìrìn gan làwọn náà lóòótọ́? I now ask this lady, mo ní, "Okay, kí ni nǹkan tẹ́ wá fẹ́ ṣe ń sìn?" Mo ní because the way tẹ́ ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú explanation nǹkan tẹ́ ń sọ yìí, madam, sister, ẹ normal mọ́ o, ẹ kàn rò pé ẹ normal ni o. Wọ́n láwọn náà mọ̀ páwọn ò normal, and that is the reason táwọn ṣe wá fẹ́ fi ọ̀rọ̀ lọ̀ mí. Mo wá sọ fún wọn, mo wá ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ fi lọ̀ mí yìí, ó kọjá nǹkan tẹ́mi gan tí mo lè mọ kí ni nǹkan tí mo fẹ́ sọ fún yín lọ. Another mistake tí àwa obìnrin tún máa ń ṣe ni wípé when things like this happen, a kì í lọ sí the right places láti pour heart wa. Èmi feel pé the right place fún àǹtí yìí tó yẹ kán lọ ni wípé ó yẹ kán lọ rí a mental health doctor ló yẹ kán lọ rí, because nǹkan tó ń ṣe wọ́n yìí, ó ti mú bí depression dání, ó ti mú bí nǹkan míì dání lójú tèmi o. I now told her, mo wá sọ fún wọn wípé mo appreciate wípé ẹ tiẹ̀ bá mi sọ̀rọ̀, but èmi feel wípé the best place tó yẹ kẹ́ ẹ lọ is kẹ́ ẹ lọ sí ọ̀dọ̀ mental health doctor, kí mental health doctor kí wọ́n counsel yín. Tó bá jẹ́ wípé wọ́n máa fún yín lóògùn nìkan, fún yín lóògùn. Tó bá jẹ́ wípé ọ̀rọ̀ ìṣí tí mo ní, but to me o, you are in a wrong marriage. Bóyá nǹkan tí mo sọ ó lè má right o, but to me, wrong marriage ni. You don't have to fear your husband, you need to love your husband. Ìfẹ́ lèmi mọ̀ tó èèyàn gbọ́dọ̀ ní sí ọkọ. Marriage téèyàn bá ti wà nínú ẹ̀, tó o ti ń páyà ọkọ, tó o gbọ́ pé ọkọ ẹ̀ fẹ́ ṣílẹ̀kùn, tí jìnnìjìnnì ti dàbò ẹ́, láì dẹ̀ kí n ṣe wípé bóyá òun ṣe nǹkan kan tó burú, kó o gbọ́ ohùn ọkọ ẹ, kí àyà ẹ dẹ̀ la gàràràrà wá, it's a wrong marriage to me. Ọkọ èèyàn yẹ kó jẹ́ best friend èèyàn ni. Ìyàwó èèyàn yẹ kó jẹ́ best friend èèyàn ni. Téèyàn bá gbọ́ ohùn ẹni téèyàn sọ pé òun nífẹ̀ẹ́, ṣe ló yẹ kí ìdùnnú kó ti ìsàlẹ̀ ikùn èèyàn jáde wá. Kì í ṣe wípé kó wá máa gbàdúrà wípé, "Olúwa, jọ̀ọ́, má jẹ́ kọ́kọ mi tètè wọlé lénìí, Olúwa jẹ́ kí." And the funniest thing, this woman, She dare not sleep. She dare not sleep tí ọkọ ò bá tí wọlé. Ọkọ wọn dẹ̀ ní kò ní wọlé ní aago kéékèèké, ní aago ńláńlá. Aago kéékèèké lọkọ wọn máa ń wọlé. Bíi kí ọkùnrin yẹn kó wọlé ní bíi aago 11, aago 11:30 onímọ̀ yẹn máa ń wọlé. And this woman, she has to go to work. Òun gan ní iṣẹ́ tó gbọ́dọ̀ lọ as a class teacher. Ẹ mọ time tí àwọn ọmọléèwé máa ń wọlé. Ó ṣe máa try láti put pé kọ́mọ sùn, kọ́mọ jẹun, kọ́mọ ṣe gbá, kọ́mọ ṣàwo. Á ṣẹ̀ tún máa retí wípé kí ọkọ dé. Tọkọ bá tún wá dé, God bless you, brother mi Ọláṣọ́rè. Wọ́n sọ wípé that is not marriage, that is enslavement, slavery gidigidi ni. Èmi ò mọ̀ wípé irú ẹ̀ tún ṣe lè máa ṣẹlẹ̀ níbi tí ayé lajú dé yìí. Mo tún wá béèrè question mi lọ́wọ́ wọn. Mo ní, "Mà," mo ní, "ṣé ọkọ yín ló ń gbé gbogbo bùkátà yín?" Because ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ story yẹn, I was like, "Ọlọ́run dáríjì mi, dáríjì mi." Mo ní, "Ọ̀ lazy woman." Mo ní woman yìí ò fẹ́ ṣiṣẹ́ nìyẹn o, pé bóyá ọkọ ló ń gbé gbogbo bùkátà, that is the reason she was able to kó ṣáà máa endure ẹ̀. Guess what? Sister yìí sọ fún mi wípé àwọn ń ṣiṣẹ́, àwọn dẹ̀ jọ ń contribute sí nǹkan tí àwọn ń gbé nínú family ni. Wọ́n ní wípé ọkọ àwọn sọ wípé 50-50 òun ni àwọn máa jọ contribute nínú nǹkan tí wọ́n bá ń ṣe nínú ilé. Ìyẹn náà tún wá mú kí ni ó tún jẹ́ kí apá mi jábọ́. Kì í ṣe torí pé ó jẹ́ 50-50 o, but mo wá ronú wípé, which means pé ẹ̀yin gangan fúnra yín, ẹ lè gbé bùkátà fúnra yín. Kì í ṣe wípé ẹ̀ ń ṣe ọ̀lẹ, because ká ní sister yẹn sọ fún mi wípé àwọn ò níṣẹ́, màá sọ pé that is the reason why, torí pé she's afraid to stand alone. Now, ìyá, ẹ̀gbọ́n, àbúrò tó yẹ kí wọ́n fi ṣe èkejì ara, ọkọ tún wá pàṣẹ fún wọn wípé wọn ò gbọ́dọ̀ débẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé kinní yìí ń ṣẹlẹ̀ ṣá? Torí kò yé mi. Kí níyà ń sìn kọ́kọ́ mi dẹ̀ pàṣẹ fún mi wípé mi ì gbọ́dọ̀ lọ sílé wa, torí wípé òun ti fẹ́ mi, òun ò fẹ́ kí àwọn òbí mi, ẹ̀gbọ́n mi, òun ò fẹ́ kán pollute mind mi, òun kàn fẹ́ kó jẹ́ pé èmi àtòun nìkan. Now, Ọlọ́run má jẹ́ ká rí láburú. If anything should happen to that sister, ibi ò ní ṣẹlẹ̀ sí sister yìí lórúkọ Jésù. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí sister yìí, ṣé ẹ rò wípé àwọn family ọkọ dó, wọ́n ti mọ̀ wá máa yẹn o, wọ́n ti mọ̀ wá ọmọ tán bí o, wọ́n mọ̀ wípé sadist ni o, kò kí ń ta síyàn. Ẹ jọ̀ọ́, ṣé woman yìí ṣó lè réyàn encourage ẹ̀ tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí man yẹn? Because àwọn family ọkọ, wọ́n á sọ wípé ìgbà tó wà gan-an tí gbogbo nǹkan dáa fún un, kò sí èrè ẹ̀, àwọn ò jèrè kankan lára ẹ̀, kò ṣe nǹkan kan fáwọn. So ẹ̀yin méjèèjì tẹ́jọ múra yín lọ́kọ àtìyàwó, ẹjọ́ lọ máa ràn, kò sí nǹkan tó kan àwọn. And one of the reasons tí àwọn opó míì tí wọ́n fi ń jẹ ìyà after tí ọkọ bá kú, these are some of the issues. Nígbà tí ọkọ bá ti pọ poison lẹ̀ fún obìnrin tó sọ pé mi ò fẹ́ kó interact pẹ̀lú àwọn family mi, èmi ni mo ní family, I don't want you to get involved. Ìyàwó náà máa wò wípé wẹ́ òun ló lẹ́bí ẹ̀, jẹ́ kí n obey ẹ̀. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, o ò ní réyàn tó máa support yẹ, o ò ní rí èèyàn kankan. And àwọn dẹ̀ ti mọ̀ wípé is that kind of person, but when something like that happen, they will not want to understand with you. Mo wá sọ fún àǹtí yìí, mo ní, "Ẹ wò, ọ̀rọ̀ yín kò ń ṣe ọ̀rọ̀ orí Facebook o. Kò kí ń ṣọ̀rọ̀ orí Facebook. All you need to do òun ni pé ẹ lọ wá mental health personnel kí wọ́n fún yín ní right counsel. The only thing tẹ́mi kàn lè ṣe ni wípé kí n kàn fi ọ̀rọ̀ yín kí n fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn wípé When something like this is happening to you, you don't have to keep quiet. Wọ́n ní èèyàn kì í nílé ọkọ kéèyàn má nílé ìyá, èèyàn kì í nílé ìyá kéèyàn má nílé bàbá. Tí ọkọ bá kọ̀yàn sílẹ̀, ìyá èèyàn ò ní kọ̀yàn. Téèyàn bá níyàá, a gbọ́ pé èèyàn ò níyàá bọ̀. Báwo ni màá ṣe níyàá tí ọkọ mi á wá sọ fún mi wípé mi ò gbọ́dọ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn ẹbí mi? This sister told me wípé tọkọ bá wà nílé, tí ìyá wọn bá ń pe àwọn, àwọn lè tẹ fóònù, káwọn sáré kọ̀ tiẹ̀, káwọn wá báwọn ṣe fẹ́ ẹ̀ pa fóònù àwọn, so that kí wọ́n rò wípé bóyá kò síná lórí fóònù àwọn, until bóyá ọjọ́ kejì táwọn bá débi iṣẹ́ àbí táwọn bá ń lọ síbi iṣẹ́ làwọn máa tó ní free movement, I mean free access láti pe ìyá tó bí àwọn, ìyá tó dẹ̀jẹ̀ léèyàn lórí. Kí ọkùnrin kan kó dẹ̀ sọ wípé èèyàn ò gbọ́dọ̀ pé òun náà ní pé tiẹ̀ o, òun náà kì í pe àwọn títí ẹ̀ o. Kò gbà kí ìyá tiẹ̀ gangan wálé o. Kì í ṣe pé bóyá ó ń gba àwọn èèyàn tiẹ̀ láàyè o. Ìyá tiẹ̀ gan ò kì í wálé wọn o. Àwọn àbúrò ẹ̀, wọn bí wọn dá kán wálé wọn. Àwọn ẹ̀gbọ́n ẹ̀, wọn bí wọn dá kán wá sílé wọn. Now, báwo ni irú obìnrin báyìí, ìgbà wo ni ò ní padà di single mother? Because stigmatization táwọn èèyàn máa ń fún single mothers, wọ́n máa ń believe wípé àwọn tó bá jẹ́ single mothers yẹn, pé bóyá wọn mọ létò, bóyá wọn fẹ́ gbélé ọkọ, bóyá wọn wà fortunate. Àwọn, like I used to say, àwọn single mothers, some of them, wọn ò ní choice náà fi di single mothers. Some single mothers like this sister tí mò ń sọ̀rọ̀ yìí, they try láti rí wípé àwọn wà nílé ọkọ, but ìgbà tó wá rí wípé ìnira wá pọ̀ nǹkan, and I'm very sure this particular woman, tí ó bá lọ rí mental health person, one of the advice tó máa fún, tó lè fún wọn ni wípé anything tó bá mú inú wọn bàjẹ́, kàn yẹra fún, because mo mọ̀ pé in this part of country táwa wà yìí, tó bá lọ fún irú counseling báyẹn, one of the things tó máa ń sọ fún wọn ni wípé whatever tó bá ń trigger nǹkan tó ń bà wọ́n nínú jẹ́ yẹn, she should do away with it. Tó bá dẹ̀ ti jẹ́ wípé ọkọ ni trigger ẹ̀ tó fi ń jẹ́ kí ìrònú yẹn tàbí depression yẹn kó máa continue, the best thing ni wípé wọ́n lè sọ pé kó move away from that house. Wọ́n ní kó kó kúrò ní environment yẹn, kó lọ gba ilé síbòmíì títí tí condition yẹn tó bá fi máa improve. To tell you wípé when you see some ladies that are single, ẹ stop láti máa bully wọn. Ẹ stop láti máa sọ wípé wọn ò rí ilé ọkọ gbé. Ẹ stop láti máa sọ wípé wọn ò mọ bó ṣe ń hold the family. You don't know what some of them have gone through to remain in marriage and yet it's not working. Ẹ stop láti máa sọ wípé obìnrin tí ò bá sí lábẹ́ ọkọ kò ráyé wá. Ẹ stop láti máa sọ wípé obìnrin tí kò bá ti sí lábẹ́ ọkùnrin kò lè get to the top tàbí kò lè ní àṣeyọrí. If you are in an abusive marriage, ó ń ṣẹlẹ̀ sí àwọn ọkùnrin náà o, káwọn ọkùnrin náà kan listen. When you are in an abusive marriage, ẹlòmíì wà tó jẹ́ pé ìyàwó tó fẹ́ ni abuser ẹ̀. Tá a bá ń sọ pé who is a bully nsìn, gbogbo wa a máa sọ pé èmi o, mi kì í ṣe bully. Ẹ̀yin náà sọ pé ẹ kì í ṣe bully, and yet à ń condemn àwọn tó ń bully àwọn èèyàn lórí social media, but you don't know that you yourself, you are a bully. Irú ọkọ arábìnrin yìí sìn is a bully, bully gidi ni. Kí ni Yorùbá bully? Kí ni, I mean, kí ni Yorùbá bully? Yorùbá bully ni wípé, Sister Adeniyi Adefolashayo, welcome on board. Nǹkan tí Yorùbá ń pe bully, ó ní ìrẹ́jẹ.
Ìkóniláyà sókè, ìkóniláyà jẹ, nǹkan tí wọ́n ń pè ń bully nìyẹn. Because tá a bá máa sọ ń sìn, tó bá sọ pé, "Are you a bully?" wàá sọ pé ò kì í ṣe bully. Do you even know that láti máa oppress èèyàn gan is an act of bully? Kò dìgbà tó bá gbọ́wọ́ sókè, tó bá nàyàn, kò dìgbà tó bá gbé, tó bá bẹ̀rẹ̀ sí tẹ̀lé èèyàn káàkiri kán tó pè é ní bully. But as long as tó o bá ti ń fi ẹ̀tọ́ ọmọlàkejì ẹ̀ dù ú, you are bullying that person emotionally. Irú ọkọ sister yìí ń sìn, ẹ wo bí man yẹn ṣe bully ìyàwó débi wípé ìyàwó gbàgbé ọmọ sínú mọ́tò, kò rántí wípé ọmọ wà nínú mọ́tò. Èèyàn dẹ̀ dí ẹnu ọ̀nà school báyìí, ó múra nínú ilé, ó gbé ọmọ sínú mọ́tò, ó gbé báàgì ẹ̀ sínú mọ́tò, ó dẹ̀ dí ẹnu ọ̀nà school, ó park. Gbogbo mind ẹ sọ fún ẹ wípé o ti gbé ọmọ lọ sínú school, whereas ọmọ wà nínú mọ́tò. Ó dẹ̀ tún dá ọmọ yẹn padà lọ sílé. Ọkàn ẹ ò tún wá sọ pé à kò tiẹ̀ wọ ẹ̀yìn wò bóyá ọmọ wà ń bẹ̀ àbí ọmọ ò sí ń bẹ̀. O gbé báàgì ẹ, ò rántí ọmọ, o dẹ̀ wọnú ilé lọ, ọmọ ẹ dẹ̀ wà nínú mọ́tò. What if tó bá jẹ́ pé àwọn teacher school yẹn, wọn kì í pè èèyàn, bóyá wọ́n kàn wó pé ó wu òbí ẹ̀, bóyá àwọn parent ẹ̀ ò wish láti gbé wá sí school lẹ́nìí nìyẹn, kán má pè ọ̀ọ́kán wá try láti pè, kí fóònù má wá wọlé, kí network má jẹ́ kí call yẹn kó wọlé sórí fóònù sister yìí? Bí ọmọ á ṣe wà nínú mọ́tò láti àárọ̀ di àsìkò school, bóyá gbà tí ìyá ẹ̀ bá fẹ́ lọ gbé, Alájà Aishat, ẹ káàbọ̀ mà, bóyá gbà tí ìyá bá fẹ́ lọ gbé ọmọ yẹn lọ́sàn-án, bóyá time yẹn ló ṣẹ̀ máa wá rí ọmọ yẹn nínú mọ́tò. Kéèyàn fi ọmọ téèyàn ru oyún ẹ̀ sínú fún oṣù 9, and it's not her wish, kò kí n ṣe wish ẹ o, because kò sí òbí tó máa fẹ́ fi ọmọ sílẹ̀ nínú mọ́tò. But because of what? Ọkọ ti fìtìná tí ayé ẹ̀ ti ṣá málámálá. Sister, ẹ má bínú o tẹ́ bá ń wò mí, kì í ṣe pé mò ń bí ẹ, I'm not trying to mi bú yín o, but bí ọ̀rọ̀ yẹn ṣe ká mi lára ni mo ṣe ń sọ. Ọkọ yẹn ti lo ayé sister yìí, ó ti lò dé ìkóríta tó jẹ́ wípé téèyàn gan bá tún táyé wá, ò ní gbàdúrà wípé kò pàdé irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ọkọ tó jẹ́ pé àwọn òbí tó bí gan, ìjọ tó sọ pé òun gbéyàwó, they were so happy pé Ọlọ́run tiẹ̀ ó ti bá wọn lé lọ, ó ti yọ ìdààmú ẹ̀ kúrò nínú ayé àwọn. Kí láǹfààní ọmọ tó ní ọkọ tàbí tó níyàwó tí èèyàn ò ní ní access láti wá lọ? Kì í dẹ̀ ṣe wípé bóyá torí kó má fún wọn lóúnjẹ o, tàbí bóyá wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. No, just to see her well-being. Àwọn àṣìṣe tá a máa ń ṣe nìyẹn. And do you know that sister yìí, from what she told me, the way tó ṣe máa ń present man yẹn, yes, he has frustrated her life so much that she doesn't even enjoy herself. She doesn't even have a life. Sister yẹn ò ní life. One of the àṣìṣe tí woman yìí tún ṣe ni wípé the way bó ṣe present ọkọ wọn sí àwọn òbí wọn, ó present ọkọ ẹ̀, wọ́n present ọkọ wọn bíi áńgẹ́lì. "Ah, ọkọ mi, ah, èèyàn dáadáa ni. Ah, ó nífẹ̀ẹ́ mi gan ni, kò lè ṣaláì rí mi, kò lè ṣe kinní kan. In fact, I can't wait, I can't wait dọjọ́ wedding wa. I can't wait to be in his arm. I can't wait to wrap my hands on you." Gbogbo impression tó ń fáwọn òbí ẹ̀ nìyẹn. Now, àwọn òbí ti wá wà aware wípé ọmọ àwọn o, wrong marriage ló wà. She's in a wrong marriage just because wípé wọn kọbi ara sí àwọn nǹkan tí wọ́n ń face. Báwo lọkọ ṣe fẹ́ sọ wípé padà níbi tó wà yẹn? And you cannot even tell the husband wípé, ah, reason tí mo ṣe ń gba left yìí, mo rí wípé left yẹn ó wà closer síbi tí mò ń lọ. Ọkọ á ní, "No, o ò lè gba left."
Right ni mo fẹ́ kó gbà, ó dẹ̀ gbọ́dọ̀ gbómi lẹ́nu. Ó yá, turn left. Agbọ́lá Ọláwuyì, ẹ káàbọ̀ sà. Ìyàwó ò ní ṣe kí ni, kò ní ní say. Tí ọmọ bá rọra ṣe ìdọ̀tí kínkínní síbi kíní TV, wọ́n ní the way tí ọkọ àwọn fi máa na ọmọ yìí, ọmọ kan ṣoṣo tó sì ń wojú ẹ̀ nìyẹn o, the way tó ṣe máa nà án, ẹ̀yin gan ẹ máa máa wò wípé ṣé àwẹ̀ yìí ṣó normal? Kí ni èjì ọmọ yìí tán ti fẹ́ na ta yí ẹ̀ta? Mi sọ pé ká má discipline ọmọ wa o, but the way tí sister yìí tó ṣe ń sọ àwọn nǹkan minor minor things tí wọ́n máa ń na ọmọ tán dẹ̀ na àwọn náà lé lórí. The sister, I've told her, go and see a psychiatrist o. Èmi ò ní, the only advice tí mo lè fún yín náà ni wípé just give yourself a break. Sister Arinola, wọ́n ní ó dára kí ìfẹ́ ọkùnrin pọ̀ ju ti obìnrin lọ mà. You are very correct. Sister Monisola Obembe, ẹ káàbọ̀. You are very correct. Ṣe rí, in some marriages, tí ọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin jù dáadáa, marriage yẹn máa ń last as long as tí ìyàwó yẹn tí ò bá take ìfẹ́ yẹn for granted. Tí ọkùnrin bá love obìnrin ju bí obìnrin ṣe love ọkùnrin lọ, yes, marriage yẹn máa ń last. But kí obìnrin náà má wàá take ìfẹ́ yẹn, kó má take it for granted. Ara àwọn àṣìṣe táwa obìnrin tún máa ń ṣe nìyẹn. Obìnrin míì tó bá rí ọkùnrin tó show ẹ̀ ní love, tí ọkùnrin yẹn da ìfẹ́ bò ó, obìnrin míì tún máa ń take it for granted. Wọ́n á tún sọ pé ẹ ìfẹ́ ẹ̀ ó ti wà pampering jù, ó ti wà overwhelming jù, ẹ ó máa máa pè mí ṣáṣáṣá, á máa béèrè pé bo ni mo wà. At the end of the day, irú ọkùnrin yẹn náà, he will be tired. So those are another àṣìṣe táwọn obìnrin máa ń ṣe. Tọkùnrin bá fi ìfẹ́ hàn síwájú, orí wa máa ń taná lẹ̀. A máa ń rò pé ọkùnrin yẹn pé ọ̀dẹ̀ ni. A máa ń rí àwọn ọkùnrin tó máa ń show love sóbìnrin, a tún máa ń take wọn for granted. A máa rò wípé wọ́n dẹ̀ wọ́n lọ́pọlọ. No, but the best thing ni wípé kí ìfẹ́ ọkùnrin sí obìnrin kó pọ̀ ju eléyìí tí obìnrin bá ní sí ọkùnrin lọ. Tóbìnrin bá ti nífẹ̀ẹ́ ọkùnrin jù, irú àwọn obìnrin yẹn, wọ́n máa ń padà di ìdàkudà ni. Wọ́n máa ń padà dìdàkudà unless tó bá jẹ́ wípé ọkọ tí wọ́n wá pàdé, tó bá jẹ́ ọkọ tó wà caring. Tẹ́ bá pàdé ọkùnrin tó wà caring, tẹ́ bá show ẹ̀ ní excess love, you will not regret it. Ẹ̀yin gan ẹ ní regret wípé ẹ fìfẹ́ hàn sírú ọkùnrin yẹn. But tẹ́ bá lọ fìfẹ́ hàn sí ọkùnrin bí irú ọkọ sister yìí, èèyàn gan mọ̀ pé òun ti ṣe ayé wá, because I can imagine. Those are just the little little ones tí mo lè fẹnubà. Àwọn nǹkan tí sister yìí tó ti pass through, tí n bá bẹ̀rẹ̀ sí sọ fún yín, you will not believe wípé ó ń ṣẹlẹ̀. You will not believe wípé ó ń ṣẹlẹ̀. Ara nǹkan tí ọkọ arábìnrin yìí tó máa ń ṣe fún wọn ni wípé tó bá rẹ sister yìí, tó rẹ̀ wọ́n, as in real sickness ni o, real sickness, bóyá èèyàn ní malaria tí ò lè jẹun, tó wà feverish, tí wọn bá gbà kí ọkọ wọn bá wọn lájọṣepọ̀, ó máa nà wọ́n, á dẹ̀ bá wọn sùn. Ó máa nà wọ́n, á dẹ̀ tún bá wọn lájọṣepọ̀ yẹn. The man don't want to, he doesn't want to take a no for any answer. Tó bá dé ní aago 11, ṣe mọ̀ pé mo sọ pé aago kéékèèké ní ọkọ wọn máa ń délé? Tọkọ bá dé ní 11:30 or to 5, I mean, sorry, to 12, oúnjẹ tí wọ́n ti prepare, òun ló máa sọ pé nǹkan báyìí lòun fẹ́ jẹ o. Okay, Mr. Lashore, wọ́n ní the story tonight is a typical example of the relationship that existed between my mom and my dad. My dad was a bully. My mother had to separate from my father in 1979 when she could no longer tolerate beating from him. Ẹ jẹ́ kí n pin nọ́mbà yìí, I mean, ẹ jẹ́ kí n pin comment yẹn.
Ẹ gbọ́ nǹkan tí brother mi Láṣọ̀rẹ́ sọ. Wọ́n ní this story tí mò ń sọ is a typical example of his own parents. Wọ́n ní bàbá àwọn máa ń bully màmá àwọn until tí màmá àwọn wá rí wípé kíní yìí can no longer continue. They now separated ní 1979 ni wọ́n sọ pé àwọn òbí àwọn separate. Kíru obìnrin yẹn wá separate, kí àwa lawyers and judges kẹ́ ẹ wá máa sọ wípé obìnrin tí ò bá ti sí lábẹ́ ọkùnrin kò ní achievement kankan. Ṣé mọ̀ pé àwọn míì wà ń bẹ̀, àwọn míì wà tó máa ń sọ bẹ́ẹ̀, tó máa ń sọ pé obìnrin tí ò sí nílé ọkọ kò ní achievement. Marriage is not an achievement. I want to put that to you. Marriage ò kí ń ṣe achievement. It can only be beneficial, it can only be important, or it can be a good thing when you are with the right partner. But when you are not with the right partner, ó possible kí èèyàn dá wà, kó máa dágbé pẹ̀lú àwọn ọmọ ẹ, ju wípé kó wà ní abẹ́ ìgbèkùn. Kóbìnrin má lè sọ wípé kóbìnrin ní kó wà kó ní fever, tó o dẹ̀ rí wípé ara ẹ̀ ń koná, ó ń gbọ̀n, ó dẹ̀ fẹ́ ní àjọṣepọ̀ pẹ̀lú ẹ̀, ó dẹ̀ ń fi Ọlọ́run bẹ̀ ẹ́ pé kó jọ̀ọ́, jẹ́ kó dọ̀la kára òun tiẹ̀ fi yá. Ó tún gbé gbájú fún un, ó dẹ̀ tún force ẹ̀ láti bá sùn. Do we now call that love? Tí màá yẹn bá dẹ̀ tún ti ṣe tán, ó tún máa bẹ̀bẹ̀ o. He will beg. Ó máa bẹ̀bẹ̀, á tún bẹ̀ wọ́n, á wá sọ pé ìwọ náà ló fà á. Ká ní pé ìgbà tí mo ti sọ pé ẹ mo fẹ́ bá ẹ sùn, ká ló ti gbà ní, kò ní bá báyìí wá. Thank you. Modupe Ola said, "That's why I don't judge people that divorce or separate, because I don't know what went wrong." You cannot see. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, ó deep ju nǹkan tí anybody lè tẹnu bọ̀ lọ. Nǹkan tí wọ́n lè endure, I may not be able to endure it. That doesn't make me a weakling or that doesn't make me a bad person. Nǹkan tí wọ́n lè gbà nínú marriage títí ẹ, tèmi bá gbà á, ó lè affect me psychologically and emotionally. That doesn't make you to condemn me wípé mi ò mọ bó ṣe manage ilé. Nǹkan tó dẹ̀ máa ń dùn mí jù ni wípé àwọn ọkùnrin gan ò kí ń condemn single mothers. Wọ́n ń condemn single mothers. Àwa obìnrin náà la máa ń condemn ara wa. Obìnrin ló máa ń bully obìnrin ẹgbẹ́ ẹ̀ tá a sọ wípé kò sí nílé ọkọ. Obìnrin ló máa máa bully obìnrin ẹgbẹ́ ẹ̀, tá a máa pe obìnrin ẹgbẹ́ ẹ̀, tá a máa pè láṣẹ́wó, despite the fact wípé o ò ka mọ́ hòtẹ́ẹ̀lì rí o. Obìnrin ló máa máa bully obìnrin ẹgbẹ́ ẹ̀, tá a máa pè lónírìnkùnrìn, tá a máa pe obìnrin ẹgbẹ́ ẹ̀ ní akọ ajá, abìnrin òṣì lẹ́sẹ̀. Obìnrin ló máa máa pe obìnrin ẹgbẹ́ ẹ̀ ní akọ ìbẹ́pẹ, pé kò lè lóyún. Ó dẹ̀ mọ ibi tí ẹsẹ̀ obìnrin yẹn ti tẹ̀ tó ti ń wá oyún káàkiri tí ò rí. I could remember one of the actress, ó ń ṣe ọjọ́ ìbí, ó dẹ̀ fìdùnnú hàn, ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ya fọ́tò, ó dẹ̀ appreciate Ọlọ́run wípé, "Ah, Ọlọ́run ó ṣé o, òun tún rí ọdún tuntun." A woman like herself, obìnrin bíi ti ẹni yẹn, ó dẹ̀ lọ sí under post arábìnrin yìí, ó dẹ̀ comment wípé kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n ẹ̀ tó ń fẹ́ aago sọ́wọ́ at your age, o ò lóyún, o ò bímọ, o ò pa ọmọ, kí wàá ló ń celebrate? Tán bá màmá béèrè lọ́wọ́ ẹni tó gbé comment wèrè yẹn sílẹ̀, tán bá ní ṣe bully ni, á lóun ò kì í ṣe bully. Òun gá tún máa ṣépè fáwọn tó ń bully. Kò dẹ̀ mọ̀ wípé òun ti fi comment, òun ti fi ba ayé èèyàn kan jẹ́. That single comment tí actress yẹn, tó bá jẹ́ ẹni tó máa ń padà lọ sí comment section, tó lọ ń wo comment, Ó lè jẹ́ kéèyàn ṣe nǹkan tí ò yẹ kéèyàn ṣe síra èèyàn. Ó lè mú kí ẹni yẹn kó wọ depression tí ò ní jáde kúrò nú ẹ̀ mọ́. How do you relate with people? Báwo la ṣe máa ń ṣe sí àwọn tó bá ń la ìṣòro kan kọjá? You as a woman, how do you treat your fellow women when they are passing through something they cannot help themselves? Ọmọ bíbí, ìgbéyàwó, ó jẹ́ nǹkan tí a lè ranra wa lọ́wọ́. Only God, Ọlọ́run nìkan ló máa ń mú kí iṣu èèyàn kó ta. O lè fi manure kó o fi sí nǹkan tó o gbìn, tó bá wọ Ọlọ́run ló máa jẹ́ kí manure yẹn ṣiṣẹ́. For the fact that you are able to keep your family, Ọlọ́run fún ẹ ṣe, Ọlọ́run gbà fún ẹ ni. Ẹ má jẹ́ ká máa bully àwọn èèyàn pẹ̀lú ìṣòro tí wọ́n ń là kọjá nínú ayé wọn. Me, I can just imagine. Màá dẹ̀ máa wò ó báyìí, a máa ní aṣẹ́wó ni, wọn ò bá lọ́tẹ̀ẹ̀lì rí o, wọn ò bá lọ́tẹ̀ẹ̀lì rí. Èèyàn tó ń wá ọmọ, ẹ má blame ẹ, ẹ má blame ẹ. Èèyàn tí marriage ẹ crash, tó bá sọ nǹkan tí ó faradà, ìwọ tó ń condemn ẹ, o ò lè gba wọn kọ́tà ẹ̀ tẹ́mi ọ̀tá ẹ̀ á fi bọ́, tí ẹ̀mí ọ̀tá ẹ̀ tá fi bọ́. When some people, some women, when they start telling you what they have gone through, what they have been through in their life, wàhálà ò ní fi ọlá wọn tọrọ, because tó bá fẹ́ fọlá èèyàn tọrọ, má gbàgbé pé ìyà tí ẹni yẹn jẹ in the course of that ọlá, tó bá ti fi tọrọ, wàá pass through ìyà yẹn, ó dẹ̀ lè má lè survive ẹ̀. That's why you don't have to sọ wípé, "Ah, Olúwa, bó ṣe ṣayé lágbájá, ó yá, ṣayé tèmi náà bẹ́ẹ̀." Tó bá fẹ́ ṣayé ẹ̀ bẹ́ẹ̀, àti gbogbo ìyà àti ẹ̀gbin tẹ́nìyẹn pass through, ó máa pápọ̀ mọ́ fún wọn náà. So ìwọ tó bá ń rẹ́yàn jẹ, ìwọ gan náà bully ni ẹ́. Ìwọ ọ̀gá tó ní ọmọ iṣẹ́, tó ò fẹ́ kọ́mọṣẹ́ ẹ̀ kó ṣe freedom, torí o mọ̀ pé tó bá ti ṣe freedom tán, ó ṣeé ṣe kó ní customer jù ẹ́ lọ, ó dẹ̀ ń fi ọwọ́ ọlá òfin gbà lójú, you are a bully. Ìwọ ìyàwó tó mọ̀ wípé ọkọ ẹ ò lágbájá, kò like ẹjọ́ wẹ́wẹ́, kò like nagging, nǹkan tí ò wá like yẹn gan ló wá máa ń ṣe fún ní gbogbo ìgbà, ṣó mọ̀ pé bully, bully ni ẹni? Bully ti wà tipẹ́tipẹ́ o. Facebook nìkan láti rò pé bully wà. Bully wà nú ẹbí gan. So to those of you passing through this kind of things, bírú eléyìí tí sister yìí ń là kọjá, ẹ wò ó, ẹ má sọ ìrètí nù. Everything is going to work out, but the only thing I will advise you is that you should try to speak up. Speak up. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Thank you so much, everyone, for joining me for today's broadcast. Ẹ ṣé gan ni. Ẹ lágbára Ọlọ́run, a máa ríra wa lọ́la by the special grace of God. Thank you, thank you, thank you, thank you, thank you. Ẹ ṣé gan ni. God bless you. I love you all. Ó dàbọ̀. Bye for now.